Kí ló ń kó sẹ́sẹ̀ táyà mi? Ẹ ọ̀gbẹ́ni, má domi sí mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ fọ̀.
Àwọn tó wà lápò yẹn.
Ẹ̀yin tèmi, ẹ wo ìjà ńlá tí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin arákùnrin tí a mọ̀ sí Ọlámilẹ́kan 220 Àyìnlá àti arákùnrin tí a mọ̀ sí Ibrahim Chatta o. Ẹ̀yin tèmi, wàhálà ńlá ló ṣẹlẹ̀ yìí. Fídíò yìí ó funny gidi gan ni. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká jẹ́, ẹ jẹ́ ká sáré wò ó. Ẹ ò ní lè mójú kúrò ńbẹ̀, ẹ máa fẹ́ wò ó tán ni ó yá, torí wípé fíìmù ọ̀hún, ẹ fídíò ọ̀hún ó funny gidi gan. Ẹ jẹ́ ká gbádùn ẹ̀.
Ọ̀gbẹ́ni, ṣé nǹkan ṣe ni? Ṣé ó fẹ́ fọ́ gíláàsì mi ni? Ṣé nǹkan ṣe bó ṣe ń kan mọ́tò mi ni?
No, mo fẹ́ sọ fún yín pé mo ti fọ́ tán ni.
Ọ̀fọ̀ kí ni tán?
Láàrin àlàyé.
Ọ̀gbẹ́ni, má tú àmì o.
Mọ́tò yín dọ̀tí ni mo
Àbórí ẹ̀ dàrú ni? Kí ló ń ṣe ẹ̀? Ó dá mi dúró láàrin mọ́tò, láàrin títì. Tó bá yẹ ní àwọn celebrity kan, ìwà wọn ò dáa. Ṣó yẹ kí yìnbọn pa ẹ́ náà? Mo bèèrè lọ́wọ́ ẹ̀ ni, ṣó yẹ kí yìnbọn pa ẹ́? Ó kàn mo ń lọ jẹ́jẹ́ mi lójú ọ̀nà, ó dẹ̀ kó nǹkan sẹ́sẹ̀ mọ́tò mi.
Ẹ̀mí Mi rob yín, mi bá yín fọ mọ́tò ni.
Ṣé ó fẹ́ rob mi ni? Kí ló fẹ́ gan? Ó bá mi fọ mọ́tò? Ṣé mi àti ẹjọ́ lágbèmọ̀ pé wọ́n bá mi fọ mọ́tò?
Ẹ torí pé mi fẹ́ kọ́ máa rí yín bí onídọ̀tí ni.
Gbogbo onífíìmù lè máa rò pé bọ́tà ni wọ́n. Wọ́n sọ fún ẹ àbí? Wọ́n sọ fún ẹ pé bá dé àmúdàgbà sí àbí?
Aláyé, ẹ máa ní sùúrù.
Kẹ́ máa ní sùúrù.
Kí ló ṣe yín? Kí ni, kí ló ṣẹlẹ̀?
Ok.
Pé mo bẹ́ẹ̀ fọ mọ́tò.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ fún mi lówó tèmi kí n máa bá tèmi lọ.
Láì láì lọ. Ok. Èló lówó ẹ̀?
Wàásù lówó mi, wàásù ló máa ń fọ mọ́tò.
₦50 ló fẹ́ fi fọ adúró, ₦50.
50,000 ní mi ń fọ mọ́tò, èwo ni ₦50?
Ọmọ ọmọ, ṣáà ṣe prank ni? It's a prank.
Aláyé, mi ṣe prank, ṣe rí fóònù lọ́wọ́ mi.
Ṣé lórí burúkú wa ni ẹ ni? Ẹ ṣe prank, ó fẹ́ gba 50,000 lọ́wọ́ mi, fọ mọ́tò 50,000. Ó ṣe dọ̀tí mọ́tò fún mi. Ó fọ táyà mi o.
Àmì ń fọ táyà, tí n bá fọ táyà 80 béèrè 30 béèrè máa ń fọ táyà.
Kò dé àwọn.
Ẹ lọ, ṣé ń fọ́ ni?
Kò dé àwọn. Kò dé àwọn. Ok.
Mi bá
Ṣé dúnà ṣé òun wáṣẹ́? I can see you are youth. Ṣé o fẹ́ ṣẹ́, o fẹ́ ṣiṣẹ́? Mo lè connect ẹ máwọn tó máa fún ẹ níṣẹ́ gidi. Ṣé o fẹ́ ṣiṣẹ́?
Rárá, iṣẹ́ tí mi ń ṣe, iṣẹ́ alálùbáríkà.
Iṣẹ́ ilé ló ń ṣe.
Ẹ nà.
Iṣẹ́ tó ilé náà ló fẹ́ ṣe.
Ẹ aláyé, ẹ wò, ẹ má rò mí lẹ́jọ́, ẹ fẹ́ mi lówó mi kí n máa bá tèmi lọ.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi reason tí náà tí Buhari fi sọ pé ara yín Nigeria youth tó lazy yẹn rè o. Ó dúró láàrin títí, o block mọ́tò mi, ó dẹ̀ domi sí ara mọ́tò, dọ̀tí mọ́tò fún mi, ó ní kí fún ẹ ní 50,000. Ṣé ẹnu ẹ ò fi ẹ́?
Sọ àlàyé, ẹ bá mú òní.
Má fọkàn mọ́tò mi mọ́ o.
Mi fẹ́ dry ẹ̀ ni.
Ok, ìgbà tó sọ pé ò fẹ́ iṣẹ́, ò fẹ́ kí n connect ẹ, kò dẹ́ ṣe pé òun ṣe film tí màá fi lè help ẹ. Nǹkan tí mo lágbára, tí mo ní lágbára, ó ní.
Owó kiri lè kí wọ́n fi 1,000 one bay.
Ó fẹ́.
Ẹ kí ni màá fi one bay ṣe? Aláyé, aláyé, mi ń ṣàpọ́nlé ẹ látàárọ̀, ò ní kò ní tiẹ̀ látara mi o. Ah, irú owó èrè wo lélẹ̀ tẹ́lẹ̀ fún mi? Ọba fẹ́mi ń wá àsokò jẹ́ máa bá tèmi lọ jàre.
Owó tí ta ni fún?
Ilé owó èrè wo lélẹ̀ fún mi yìí?
Èmi lélẹ̀.
Aláyé, ní sùúrù. Ah, yé, mo dáhùn.
Bí a kò síjà.
Aláyé.
Olórí burúkú ẹ̀ máa gbé ẹdẹ cantonment lọ́kàn.
Aláyé, ẹni sùúrù.
Àbójà wèrè ní Wá sí mọ́tò.
Ẹ wo, mo mọ̀ yín, onífíìmù ní Onífíìmù ní onífíìmù ní yín mi máa Ẹ bẹ́ẹ̀ ni Ibrahim Chatta máa ń wò Àfa ewu
Àwọn iṣẹ́ wèrè ni. Ọmọ mi. Àmọ́ ń ṣàfà o. Bóyá torí pé máa ń rí mi, mo ń ṣàfà wà láìtàláì small big la. Mo máa ń sọ fún àwọn àfáà yẹn kan tó máa ń invite mi pé mo kì í ṣàfà. Mo mọ kéwú. Gbogbo eléyìí tá máa ń ṣe, tá máa ń gbọ́nu fíìmù náà, lèmi náà máa lọ sọ fún wa sí. Mo ń ṣàfà o. Mo gbé ọmọ bádíà ni mí, ọmọ ayége ni mí. Bọ́ sínú mọ́tò. Àbójà wèrè.
Aláyé, Mo like yín gan.
Bọ́ sínú mọ́tò jọ. Má like mi.
Aláyé, wo gbogbo fíìmù yín, mo ti wo fíìmù yín tẹ̀ ṣàrúgbó, ẹ má ṣe babaláwo.
Nǹkan tí èyí ẹni pé mo ti jí náà last night. Kí ló fẹ́ ṣe?
Ẹ wo, mo fẹ́ sí.
Ìwọ ó lè bọ́lẹ̀ bẹ́ẹ̀, mo ti central lock ẹ̀ ìwé ni.
Ẹ Jágà Austin.
Gbogbo tíátà lè máa ń pè bọ́ta.
Ẹ wo, ẹyin tẹ.
Ẹ gba 50K lọ́wọ́ mi. Èmi náà Olè burúkú ni ẹ. Wá wá, roll up, roll up sẹ́, roll up, roll up. Come up, come up.